Hello guys, how are you all doing? Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ètò yìí. Wọ́n ní ètò ìlú àtọwọ́ ọba àtọwọ́ ìjòyè pátápátá ló wà, àtọwọ́ aráàlú, kì í ṣe ọwọ́ ọba nìkan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá mi ṣe ètò yìí because ó dàbí wípé àwọn èèyàn gan-an, everybody ti gbàgbé ohun tí Adìdí ń ṣe ń bí báyìí. Ìyẹn Àǹtí Ìyábọ̀, Àǹtí Bukky and the Alobas family. Tí àwọn nǹkan kò bá yé yín tàbí tí ẹ bá fojú fún àwọn nǹkan kan dá, I need to point it out to you guys for you to see it. So ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ètò yìí, cause mo gbàgbọ́ pé àti kíní àti kejì àti kẹta, everybody have one mission. I may be wrong too much. Good day. I may be wrong, but wọ́n ní òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. But mo fẹ́ bi gbogbo wa ní ìbéèrè kan, àti Ìyábọ̀, àtàntí Bukky àti àwọn Mohbad family, mo fẹ́ bi gbogbo wa ní ìbéèrè ẹyọ kan ṣoṣo. What is the purpose of this fighting? Kí ni nǹkan tí gbogbo wa fẹ́? Àǹtí Bukky, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gangan? Àǹtí Ìyábọ̀, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́? Tonto Dikeh, you too, what do you really want? Ẹ̀yin Alobas family, ẹ bira yín léèrè lẹ́yọ kọ̀ọ̀kan pé kí ni nǹkan náà tí ẹ dìídì fẹ́. Ṣẹ́rí tí every one of you, tí gbogbo yín bá ti lè dára yín léèrè, if you all can answer yourself, tó yẹ pé yes, you all can tell yourself that we want justice for Mohbad. Kí ló wá fa gbogbo eléyìí tí gbogbo yín ṣe yìí? Kí ló wá fa gbogbo eléyìí tí gbogbo yín ṣe yìí? Because the funniest part of it is that gbogbo wa pátápátá, àtẹlẹ tó ń bára wọn jà o, àtàwọn ilé tó ń take it personal o, tí ẹlẹ bá fẹ́ sọ, á ní justice for Mohbad. Tẹ́lẹ̀ náà bá fẹ́ sọ, á ní pé justice for Mohbad. But is this how to get justice? Ṣé bí a ṣe máa get justice nìyẹn? To every one of you, ẹ ní bínú ni o, àtàntí Ìyábọ̀, àtàntí Bukky àti gbogbo family Alọ́ba pátápátá, tí eléyìí bá fẹ́ sọ, á ní justice for Mohbad. Tẹ́mi náà bá fẹ́ sọ, á ní pé justice for Mohbad. Tẹ́ni any one of us tó bá fẹ́ sọ̀rọ̀ náà, á ní justice for Mohbad. But is this how to get justice for Mohbad? Are we really trying to get justice for Mohbad, or we are trying to do something else entirely? Ṣé tí gbogbo yín bá ń ba lọ báyìí, ó mì wípé gbogbo yín lẹ ní serious motive. Ó mì pé gbogbo yín pátá lẹ ní motive, because if you want justice, this is not how to go about it.
If you truly want justice for Mohbad, this is not how to go about it. The focus is how to get to the bottom of what really happened. Gbogbo yín lè figure síra yín. Lóòótọ́, àwọn àṣìṣe kọ̀ọ̀kan ti wà tó yẹ pé yes, I just don't want to go there. Àǹtí Ìyábọ̀, why tó fi jẹ́ wípé nígbà tí ọ̀rọ̀ yìí tó kọ́kọ́ ṣẹlẹ̀, why tó fi jẹ́ wípé yes, energy tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ nígbà tí ẹ sọ wípé Naira Marley ló pa Mohbad, kí ló dé tí energy yẹn tó wá drop nísìnyìí? Àǹtí Ìyábọ̀, ọ̀rọ̀ yóò, I'm not taking it personal, I'm just trying to ask you this question. It has been on my mind, ó ti wà lọ́kàn mi tipẹ́. Kí ló dé tó fi já wípé nígbà tí kò sí evidence to back those accusations up, kò sí evidence tí àwọn ọlọ́pàá fi lè nail Naira Marley, why is it that your energy, àwọn energy tẹ́ ẹ̀ ń lò ń gbà yìí, kí ló dé tó reduce? Mo wo interview kan tẹ́ ẹ ṣe pẹ̀lú lady yìí, Àṣàkẹ́. Ẹ mọ reason tí màá fi fún yín ní títọ̀dọ̀ yín nísìnyìí ni wípé you started this whole thing, you started this movement. Ẹ̀yin lẹ jẹ́ kí wọ́n wú òkú Mohbad, and within your soul, within your mind, you know the reason why tẹ́ fi sọ wípé kán wú òkú Mohbad. Well, with what you told us, you said it is because you want justice for Mohbad. So be it. You started this movement. You started, see, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀. No one is disputing this fact. But I still don't understand why the same energies tẹ́ ẹ lò tẹ́ ẹ fi bẹ̀rẹ̀, kí ló dé tí energy yẹn tó drop? But now, àwọn tó bá bú yín, you are coming after them. As an activist, because I realized, well, you wanna be an activist, but Iyabo, you have the energy, seriously, and I believe you have the strength, but this is not how to go about it. As an activist, you have to work with the law of the land. You have to be able to tolerate. You have to know when to fight and when to fold your arms and watch the movement. Interview tẹ́ ṣe pẹ̀lú Àṣàkẹ́ lánàá, I think ẹ mimic, ẹ mock mama, ṣé aunty Mohbad àbí nǹkan kan ni. What the woman did, ó wrong badly. Ó wrong badly. But láàrin gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀ yìí, as an activist, I know that I think you should know how to handle something like that. You should be fully aware that if you're doing something right, people will try to stop you from doing it. Let's just see, people will try. Sammy Vic, good afternoon. People will try to stop you from that movement because to you, you feel like you're doing the right thing, you're trying to get justice for Mohbad. But every question should not be ruled out if there is no skeleton in anybody's cupboard. Ṣe rí any activist tó bá ti bẹ̀rẹ̀ láti máa divert attention tàbí tó bá ti ń digress left and right, it means that person also have an ulterior motive. You get my point? So, a lot has been going on. At ẹ̀yin náà grant àwọn interview kọ̀ọ̀kan, you are coming after people who have different opinion. Ẹ̀ associate pẹ̀lú àwọn tó wà ní fracas, which you and I know one thing. Every other, you see, kò séèyàn tó wà lórí Facebook yìí tí ò mọ̀ wípé tí ọ̀rọ̀ bá ti dé ọ̀dọ̀ àwọn fracas, ayé ọ̀rọ̀ yẹn ti bàjẹ́ nìyẹn.
Tí ọ̀rọ̀ tó bá ti dé ọ̀dọ̀ àwọn fracas bọ̀, ẹ̀yin náà ẹ ṣe àwọn àṣìṣe kọ̀ọ̀kan, ẹ tẹ́bọ̀ ẹ̀ fún wọn. You make friends with àwọn tó jẹ́ wípé yes, ìjà náà mọ̀ wọ́n sí. Are you really an activist or you also want to be a bully? Aunty Iyabo, do you want to be an activist or a bully? If you're fighting for a cause, you have to be focused. You don't need to look left and right. If you want to look left and right, you're looking for something to help your case. Your stand, the way bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó ti hàn pé yes, ẹ ti take side, which is side Wùmí, tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. Ó ti hàn pé ẹ ti take side, ẹ ń support Wùmí, tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. Everybody is a suspect. Everybody nínú case yìí, gbogbo wọn pátá ni suspect. And guys, don't forget something. Èmi ṣì ń sọ kínní kan. It's possible tó yẹ pé yes, kì í ṣe pé èèyàn kankan pa. Ó tún possible kó jẹ́ pé èèyàn kan pa náà ni. But how do we get to that point? How do we bring out the fact? Ọ̀nà tí a fi lè get the fact ni wípé kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀, àti Alọ́ba families, àti ẹ̀yin àti Ìyábọ̀, àti every one of us wa, ká hold gbogbo àwọn tó surround Mohbad, ká hold wọn responsible for his death, or for them to explain one or two things to us tó jẹ́ pé yes, we will be able to pick something out of it. I'm trying not to say you are biased. I'm trying not to say you're up to something. I am trying my possible best not to say that, because energy tí ẹ fi bẹ̀rẹ̀ nígbà tí gbogbo àwọn èèyàn tó ń pariwo pé Naira Marley, àmì ṣé Sam Larry, Naira Marley ló pa, energy yẹn kọ́ lẹ̀ ń lò ó. Is it that your focus was just to nail Naira Marley? Àǹtí Ìyábọ̀, ẹ má bínú o. Ṣé focus yín gọ́gọ́gọ́gọ́gọ́, did you get yourself involved with Mohbad case only to nail Naira Marley? I need to understand this. I know a lot of you will not like this thing I'm saying, and it's okay. If my page will also go down on this, it is okay by me. But you see, in as much as I have this in my mouth, I will still talk. Trust me, I will. Nobody will stop me from saying the truth. I'm not scared of any one of you. Don't get it twisted. I respect every one of you. But that doesn't mean that when you're doing something wrong, I will not say because I love you, because I care about you. Kí n wá gbẹ́ni dákẹ́ náà, kò lè ṣẹlẹ̀. I love to observe. I love to watch things. Sometimes èèyàn ní gbogbo wa, we can be carried away with our emotions. But once in a while, tá bá ti ń ṣe lọ, we should be able to return. But no, call yourself to order. Pé what am I doing? Does this speak well? To the point pé Àṣàkẹ́ wá ń tag ẹ̀ mọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, kí la gbé kí la jù. Àṣàkẹ́ mentioned something. I don't like to play people's voice. She said, everyone, let me just play it. I think the phone is here. She said the educated illiterate.
Payment to come.
I mean, I see, my dear, I don't understand the force, the wahala on social media. I still don't get it. I don't understand.
I get
If I tell you I understand these distractions, I don't just get. I'll just wake up one minute, I'll hear this story. I'll wake up another minute, I'll hear another story. I'll wake up this minute, I'll hear another story.
Coming from. There are all these distractions, all these trolls. There are àwọn tó ń bínú nípa Bàbá Ìjẹ̀ṣà saga and tó wà less educated. A lot of them are educated illiterate. They don't understand how the law works or
Eh, but what is the ìbínú bẹ́ẹ̀?
I
Ashake, please hold it right there. You mentioned something. You said educated illiterate. Now let me elaborate something to you. You know, those who are really illiterate are those who are in support of using a child as a bait, are those who did not see Prison, Princess, I mean, what's this surname again? Princess, that Baba Ijesha saga issue. Who Did not see anything wrong with her action. Àwọn tí ò rí nǹkan tí Princess ṣe ń gbà yẹn sí àìdá, tí wọn ò rí gẹ́gẹ́ bí wípé yes, once Baba Ijesha is guilty, there should be some way for patient, I mean, what's it called, Princess too, to pay for what she did. You are not a police officer. You can't take information from somebody under duress. You can't do that. You are not a police officer. And if there must be a critical investigation to be carried out, excuse me, the professionals will be around. Nobody will subject a child, a minor, to be re-traumatized again. I'm just sure I'm not fighting with you, sweetheart, but I'm just talking about what you just said now. You're talking about educated illiterate, and I'm so glad that someone said you're also a lawyer. Wow. If you're a lawyer, you should know better that what you said right there is totally wrong. And someone like me, I never said Baba Ijesha is guilty, neither did I say as innocent till tomorrow. But all I said is that, and that remain the same till tomorrow, that using a child, using a minor as a bait is totally wrong. You getting my point? So if you know law very well, you will know that this thing you just mentioned right now, I think you are talking to yourself. Don't be offended though. You're talking to yourself. Because now, ẹ ń ṣe comedy, ẹ ń ṣe ẹ̀fẹ̀, ẹ̀yin lè sọ wípé ẹ wá justice. Lóòtítọ́, well, what that woman said was wrong, but there should be a way to put her in her place. And you guys mentioned something pé níbo ni àwọn aunty Mohbad wà, níbo ni àwọn family Mohbad wà nígbà tí Mohbad ń sọ wípé Naira Marley, if anything happened to me, they should hold Naira Marley accountable. Excuse me, is it that Aunty Iyabo and other celebrities tó pé àwọn náà ò gbọ́n gbà yẹn? Ṣé gbogbo wa náà, ṣé a fẹ́ sọ wípé a gbọ́n gbà yẹn nígbà tí Mohbad ń sọ wípé if anything should happen to me, Naira Marley should be held accountable? Bábẹ́ sílẹ̀ padà sọ́fíìsì. Ṣé gbogbo wa la máa sọ wípé yes, a gbọ́n gbà yẹn? Gbogbo wa la gbọ́. Ìjẹ́ Àǹtí Ìyábọ̀, ṣé ẹ̀yin náà, ṣé ẹ dìde ń gbà yẹn? Ìjẹ́ gbà yẹn kọ́ náà ni ọkọ yín gbé lọ sí, I think, ibo ni ọkọ yín gbé lọ ṣe show? Ọkọ yín ṣàfún ní àwọn show kọ̀ọ̀kan. Instead of giving Mohbad shows, why can't you get justice for him? Why can't you get protection for him? So tí gbogbo wa bá ní pé ká máa play, what's it called, victim card or laying blames, ọ̀rọ̀ yìí ò lè ní dàtú. Bro Deji, ẹ káàárọ̀ Bro Deji, ṣé wàá pa? Ọ̀rọ̀ yìí kò ní ní dàtú rárá rárá rárá, because I will see your own fault, you will see mine, and it will continue like this. And if care is not taken, gbogbo wa la máa gbàgbé focus, a máa lose focus completely. A ní mọ nǹkan tá à ń ṣe, a ní mọ nǹkan náà tí à ń ṣe. At the end of the day, I said this thing before and I will still repeat it. Tó bá máa yá nísìnyìí, bàbá Mohbad á sọ yìí pé yes, nǹkan tí ìyá Mohbad ṣe fún mi ní, ìyá Mohbad náà máa bẹ̀rẹ̀, nǹkan tí bàbá Mohbad ṣe fún mi ní. Who cares about those things? Who cares? And for some of you who are bullies on this Facebook, you're trying to be like, ó léèyàn kan tí mo rí tó kọ write up kan tó ní wípé you claimed you single-handedly raised your kids and someone is a tailor, someone is this, is that. Excuse me, ṣé do you reason well? Ṣe bí nǹkan téèyàn bá nílé èèyàn fi ń tọ́ ọmọ ẹ̀? Nǹkan tí èèyàn bá ní ló fi máa ń tọ́ ọmọ ẹ̀. Bàbá Mohbad, ó lè má ó with his imperfection, ó raise àwọn ọmọ ẹ̀. Let's learn to call a spade a spade. Bàbá Mohbad, ó raise àwọn ọmọ ẹ̀, and that is the final. And don't forget, gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá no acknowledge pé bàbá àwọn ṣe dáadáa fún wọn. Gbogbo àwọn ọmọ yẹn pátá Náà ń rí bàbá wọn as a hero. Ẹ̀yin orí Facebook nísìn, ẹ wá ń rí i pé yes, ṣèbó yẹ káwọn ọmọ ẹ di lọ́ọ̀yà ni, ó yẹ kán di engineer ni. Mélòó mélòó nínú gbogbo yín gangan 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 lẹ débi tó yẹ kẹ́ ẹ dé tàbí ní ẹ achieve dream yín? Mélòó mélòó nínú yín gan lẹ ní bóyá PhD ni o, bóyá PhD ni o, bóyá BSc? Mélòó mélòó, mélòó mélòó? Àbí èwo nínú yín náà ló ti di landlady àbí landlord? That should tell you wípé ọwọ́ ò dọ́gba. Nǹkan tí bàbá Mohbad tó ní ló fi rú àwọn ọmọ ẹ̀, ló fi tọ́ àwọn ọmọ ẹ̀. Kì í ṣe ẹ̀tọ́ yín láti wá bully ẹ̀. And I think if any one of you really cares about Mohbad, if you guys really want what is best for him, maybe for his soul at the moment, ó yẹ kí gbogbo yín fọwọ́sowọ́pọ̀ ní, kì í ṣe pé kẹ́ ẹ máa jàjà wèrè káàkiri. Tó bá yá báyìí nísìnyìí, àwa máa máa gbọ́ antecedent èèyàn kan. Ṣebí ìwọ Bukky, ṣebí ó ṣe báyìí, ṣebí ìwọ Ìyábọ̀, ó ṣe báyìí. We are not interested in all those things. That is not the focus here. Bàbá Mohbad náà àti ìyá Mohbad náà, àwọn náà máa bẹ̀rẹ̀ tiwọn. Ẹ jọ̀ọ́, nígbà tẹ́lẹ̀ bá ń gbó, tẹ́lẹ̀ bá ń gbó, ẹ jọ̀ọ́, ṣé gbogbo wa jọ di wèrè ìgbà náà? Ṣé gbogbo wa ò jọ di wèrè kan náà? And when it comes to mourning somebody, a lè kọ́yàn bó ṣe lè mourn. And I want you guys to understand something. Ìwọ tó o mọ̀ wípé o ò sí ń bẹ̀ nígbà tí bàbá Mohbad tó ń raise Mohbad, tí o ò sí ń bẹ̀, o ò lẹ́tọ̀ọ́ láti question bàbá Mohbad. Excuse me to say. Èwo nínú wa tí ìbá ṣe pé yes, as a human, for humanity's sake, a máa feel pé okay, someone is gone, the guy was young, this and that, you understand? But ṣé a ní move on ni? Gbogbo la máa move on. Majority wa gan ti ń move on. A lot of people ló ti ń move on. But wọ́n ní ẹni tó bà ló mọ̀, ẹni tó dé bá ló mọ̀. Ìjẹ́ bàbá Mohbad ìjó lè move on? Ìyá Mohbad máa move on. Ìjẹ́ mọ̀dí? Ìyá Mohbad ti kó àwọn ọmọ yìí sílẹ̀ tipẹ́. Ìyá Mohbad ó mà ti remarry kẹ́. Ìyá Mohbad má ti bí àwọn ọmọ míì kẹ́. Kí lẹ fẹ́ sọ fún mi, ẹ̀yin abiyamọ tẹ́ wà ń bìbà? Kí lẹ fẹ́ sọ fún mi pé ó lè dé? Kí lẹ fẹ́ sọ fún mi pé ó lè ṣẹlẹ̀? If ọkùnrin yẹn sọ pé kẹ́ ẹ kó àwọn ọmọ yín sílẹ̀, ẹ́ kí ọkùnrin yẹn kó sọ fún yín pé kẹ́ ẹ kó àwọn ọmọ yín sílẹ̀, kí lẹ fẹ́ sọ pé ó dé tó yẹ pé yes, tó bá jẹ́ school, tó bá jẹ́ church, tó bá jẹ́ corner ibì kan tí ẹ ní yọjú sí àwọn ọmọ yín for good 10 to 15 years? Ìyá Mohbad, you are supposed to support your husband. Bàbá Mohbad ó lè má jẹ́ ọkọ gidi, but bàbá gidi ni bàbá Mohbad. At least gbogbo wa rí ẹ̀rí yẹn, ẹ̀rí yẹn dájú, ẹ̀rí yẹn ó dájú. Ó lè má jọ́kọ gidi o. Bàbá Mohbad lè má jẹ́ ọkọ gidi rárá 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 rárá, àmọ́ ìjẹ́ bàbá gidi ni bí? Ìyá Mohbad, ṣé abiyamọ ni yín lóòtítọ́? Ṣé òbí mọ ni yín ni àbí òwò mọ? Ohun tó yẹ kẹ́ ẹ ṣe ní wákàtí yìí ni wípé kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹni tó tọ́ àwọn ọmọ yẹn, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá Mohbad, irrespective of nǹkan tí ìbá lè ṣẹlẹ̀ láàrin yín. Ó raise àwọn ọmọ yín fún yín, màmá Mohbad. Ikú lè sọ ní dọ̀lẹ, àrùn lè sọ ní di aláìmọ̀ọ́ṣe, àmọ́ ó lè má jẹ́, bàbá Mohbad lè má jẹ́ ọkọ gidi fún yín o. Èmi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín, and I don't care to know, which I don't think the general public should also be interested in knowing what happened between you guys, because it is none of our business. Our focus is Mohbad. Our focus is his own lineage, his son. Ìyẹn Liam. That is the focus. If Liam belongs to Mohbad, How to raise him in a family way, in a way that both the grandparents, everybody will love him. That is more important. That is more important. Bó lè tó wá yọ kí ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá Mohbad, ẹ wá jẹ́ ká máa lò yín lọ́tún lọ́sì. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé irinṣẹ́ ni yín already, Mama Mohbad? Excuse me to say this, irinṣẹ́ ni yín, nítorí pé wọ́n ti mọ̀ wípé ẹ kúkú ti dà wọ́n mọ̀ yìí sílẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti mọ̀ pé ibi tán bá tì yín sí lẹ máa lọ. Tí ẹ bá nífẹ̀ẹ́ Mohbad, bàbá Mohbad lẹ máa so mọ́. Ibi tó bá sọ pé kẹ́ ẹ rìn sí lẹ máa rìn sí. Ohun tó bá ní kẹ́ ẹ ṣe lẹ máa ṣe. Kì í ṣe wípé kẹ́yìn méjì kẹ́ wá fẹ́ kó wá jẹ́ pé ọ̀rọ̀ tí bàbá bá sọ, ẹ máa counter èsì lẹ wá sọ wípé ẹ̀yin lẹ lọ́mọ yín, kan jẹ́ kán lọ sí ọmọ yín, ọmọ yín yọ sí yín lójú oorun, ọmọ yín yọ sí yín lójú àlá. Ìjẹ́sẹ́ ẹlẹ́dàá Mohbad ò yọ sí yín nígbà tó wà ní kékeré, tó ní ìdí yín àti ìyá, tó fẹ́ rí ìyá, tó fẹ́ sùn sórí ẹsẹ̀ ìyá, tàbí tó wá ìyá láti sọ wípé yes, ah, sórí ń fọ́ ẹni, ṣé inú ń ẹni? Where were you? Ìyá Mohbad, ibo lẹ wà ìgbà yẹn? Níbo lẹ wà? Tí ẹ bá mọ ohun tó tọ́ sí yín nísìn, màmá Mohbad, ó bà ní kò tí ì bàjẹ́. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá Mohbad, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú bàbá Mohbad, ẹ gbára yín ní ìmọ̀ràn. Tó bá ní ohun tí bàbá Mohbad tó ń ṣe tẹ́ gbà wípé yes, ó kù díẹ̀ káàtó, ẹ fọ̀rọ̀ ẹ discuss láàrin ara yín. Kì í wá ṣe pé kẹ́ ẹ bọ́ra yín síta, à ń fi yín gba star, à ń fi yín gba donation, ẹni kálukú máa move on. You know what will happen at the end of the day? Ẹni get justice fún ọmọ yín. Tó bá pòpọ̀ ń pa ọmọ yín ni, ẹni get justice, ẹni get justice. And Baba Mohbad, anyway, before I get to him, Aunty Bukky Jesse, you're a very strong lady. I admire your courage. You are smart. Yes, you are very strong. Thomas sọ pé yes, obìnrin akíkanjú, yes, you are. But gbà míì, bí nǹkan bá ṣe ń gbóná kọ́ la fi ń jólẹ̀. Ah, ṣé kìí ṣe àṣepa òwe leléyìí ṣá? Your focus, what you want is to get justice for Mohbad. Ẹ má dá sí agídí, ẹ má dá sí ìjà, ẹ má sọ di ariwo, ẹ má jẹ́ kán sọ di fracas. Anybody, any speaker tó bá kí ẹ nípa Mohbad, ẹ ní jẹ́ kí ọ̀rọ̀ yìí, ẹ ní jẹ́ kó di fracas, ẹ ní jẹ́ kí ọ̀rọ̀ yìí, ẹ ní jẹ́ kó di iṣu àtàyànyàn. Ó bà ní kò tí ì bàjẹ́. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú everybody. Kì í ṣe pé kẹ́lẹ̀ máa sọ pé team báyìí ni mí, team kinní kan ni mí. We don't need that. It is not necessary, because a ní rojú ọ̀rọ̀. Mark my word today, tí gbogbo yín, tí gbogbo wa, tí a bá continue bí bá ṣe ń ṣe yìí, in the next 50 years, tí Liam tó fi máa dàgbà, wàláì, a lè rí ọ̀rọ̀ yìí, a lè rí yanjú, tó fi di wípé a máa gbọ́ pé eléyìí sọ eléyìí, eléyìí sọ eléyìí. Ọ̀rọ̀ tí ẹ bá ti gbọ́ lẹ́nu èèyàn directly, ẹ gbìyànjú kẹ́ má máa believe ọ̀rọ̀ tí ẹ bá ti gbọ́. I'm just begging the general public for this, because ẹ mọ̀ pé gbogbo àwa tá a pera wọn speaker àti blogger, a máa manipulate gan ele, a máa ní favourite. Kì í dẹ̀ ṣe gbogbo wa la máa mọ bá ṣe máa ń ṣe láàrin àwọn tá a bá ti ní ìfẹ́. Tá a bá ti ní ìfẹ́ èèyàn báyìí, kì í ṣe gbogbo wa la máa mọ bá ṣe máa ṣe. Know that sometimes you have to be real with yourself. You have to tell yourself the truth. Ṣáà tẹ́ bá ti gbọ́rọ̀ kan pé, "Ah, bàbá Mohbad sọ kínní kan, Wùmí sọ kínní kan, ìyá Mohbad sọ kínní kan," ẹni pé tí ẹ bá ti rí fídíò yẹn, don't believe anything. Ṣáà bí mo ṣe wà yìí, téèyàn bá sọ kínní kan fún mi, àwọn sájọ máa ń sọ̀rọ̀, wọ́n mọ̀ kínní kan wà mí pé tó ń bá sọ kínní kan fún mi, máa ní iṣẹ́ ní fídíò ẹ̀.
Tán bá ti send fídíò yẹn sí mi, ìgbà yẹn ni màá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ok, ẹnu ẹni yìí ló ti ń jáde, ẹni yìí sọ kíní yìí lótìtọ́ àti lódodo. Ìgbà yẹn la tó máa mọ nǹkan tá a máa sọ. Kì í ṣe pé èèyàn kan máa kọ write up kan, èèyàn kan máa kọ update kíní kan, èèyàn kan máa gbé kámẹ́rà sójú, ó máa sọ eléyìí, ó máa sọ eléyìí náà máa gbà sórí pé ó ṣe lè sọ bẹ́ẹ̀. No, onírọ́ ló pọ̀ jù láàrin wa. Clout ni majority wa là ń chase. So you guys need to be very, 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 very careful. And ṣe lórí ọ̀rọ̀ yìí, bàbá Mohbad, I'm not telling you pé gbogbo àwọn speakers, àwọn bloggers tó ti interview yín lórí TikTok, lórí Instagram, lórí Facebook, èmi ò sọ fún yín pé èmi ò sọ pé èèyàn burúkú ni wọ́n. But at this point, màá fẹ́ kí kẹ́ farabalẹ̀. Daddy Mohbad, ẹ farabalẹ̀. Bí Nàìjíríà ṣe tó yẹn, a ní àwọn professionals, a ní àwọn ọkọ tó jẹ́ pé kò sí bí ọ̀rọ̀ bó ṣe lè lójú pọ̀ tó, they are well educated, wọ́n ní license. Èwo nínú wa lórí Facebook yìí ló ní license náà? Àfẹ́lẹ́ tó bá fẹ́ máa tanra ẹ̀ o. Pé mélòó nínú wa ló fẹ́ sọ wípé yes, àwọn ní either journalism or blogging license? Èwo nínú wa? Nobody. Òyìnbó ló sáyé, àmì China ló sáyé di ẹ̀rọ tó di pé gbogbo a máa gbé kámẹ́rà, a máa ṣáná sójú any moment, pium pium pium. You get what I'm saying? But àwọn tó lè tó mọ̀ pé yes, wọ́n lè dá sí ọ̀rọ̀ tó yẹ kó máa handle ọ̀rọ̀ yẹn bó ti tọ́ àti bó ti yẹ, àwọn ló yẹ kẹ́ ẹ fi ọ̀rọ̀ yìí lọ. Kì í ṣe pé kí wọ́n bá yín lè ní kí n kẹ́ grant interview pẹ̀lú mi, kéèyàn kan wá bá yín lọ́la kẹ́ grant interview, kẹ́lómi wá bá yín lọ́la. No, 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 ó wrong. Reason is that gbogbo wa tó àwà lórí Facebook yìí, gbogbo wa la ní àwọn kan tó yẹ pé wọn ò fẹ́ rí, báwọn náà ṣe ń sọ Yorùbá yìí, wọn ò fẹ́ rí ìmí wa látàn rárá, tó yẹ pé gbogbo ayé àwa kọ̀ọ̀kan tó yẹ pé ń hate ara wọn. Má jẹ́ ń lura mi tó yẹ mi mọ̀ pé mi ò kí hate èèyàn ṣá, tó jẹ́ pé yes, ń hate ara wọn. Excuse me to say, ẹ grant interview kan pẹ̀lú Aunty Bukky recently. Ká tó sọ̀rọ̀ nísìnyí, ṣé àmọ́ ká tó máa follow nísìnyí, ọ̀rọ̀ bàbá Genesis náà fi máa counter Aunty Bukky Jesse. Gbogbo àwọn antecedent Bukky Jesse náà fi máa counter ẹ̀. They will start fighting among themselves. Ìjà ó máa bẹ̀rẹ̀ láàrin wọn tó dẹ̀ máa long gan. Ẹ wo ọ̀rọ̀ Adédoyin. Ẹ jọ̀ọ́, ta ni investigative blogger mi, journalist tó handle ẹ̀ ní Nàìjíríà? Alágbára mà ní Adédoyin, àbí? Mi rò bóyá Naira Marley ní agbára, àbí Wùmí ní agbára, àbí ẹ̀yin gan tẹ́ ń sọ̀rọ̀ tó jẹ́ bàbá Mohbad, àbí ẹ̀yin gan tẹ́ jẹ́ bàbá Mohbad, àbí gbogbo àwa tá a wà lórí Facebook yìí, àti àǹtí Ìyábọ̀ àti àǹtí Bukky Jesse, everybody tó wà lórí cyberspace yìí, mi ìmọ̀ rò bóyá gbogbo wa, mi rò bóyá àmọ́ strong tó bàbá Adédoyin tán ti ń fi ṣòkòtò péńpé báyìí, tán ti fi ń roko ọba. Yes, that's the truth. Adédoyin was one of the powerful men in Nigeria. We all know this. Bọ́mà lẹ́yìn journalist kan tó ní èrè Oríyọmí Hamzat, tó bá jẹ́ pé orú àwọn yẹn lẹ lọ bá, Oríyọmí ò ní force yín kẹ́ sọ òyìnbó. Ẹ ní sọ òyìnbó débi tá ẹ fi máa sọ wípé "I hate that girl", because òyìnbó, ṣé Yorùbá ní ká sọ pé òyìnbó gọ̀? Ẹ ní lè lórú language yẹn. Ẹ máa sọ Yorùbá yẹn gẹ́lẹ́, ẹ máa sọ, ẹ máa express ara yín freely.
Orú àwọn Oríyọmí yẹn ló yẹ kẹ́ lọ bá. Kẹ́ má ground, ẹ má lọ sọ́tún, ẹ má lọ sósì, ẹ bá Oríyọmí sọ̀rọ̀. Oríyọmí Hamzat will definitely put you through. Even ẹ ní sọ̀rọ̀, ayé gan ò ní gbọ́, wọn ò ní gbọ́ nǹkan kan látẹnu yín. Oríyọmí, I trust him so much to handle it. Ibi tó yẹ kẹ́ ẹ gbà lọ nìyẹn. Ó dẹ̀ bá ní kò tí ì bàjẹ́. Ẹ yọra yín kúrò láàrin fracas, ẹ yọra yín, because ó máa di pé eléyìí máa bú eléyìí, eléyìí máa bú eléyìí. I'm not telling you pé Sister Bukky is not competent. I'm not telling you that she's not a good person. I'm not telling you that she's not wise. I'm not telling you that she's not smart. In fact, she's smart, she's good. Likewise, Aunty Iyabo, just that gbogbo wa, priority wa ó ti mi rò bóyá gbogbo àmọ́ nǹkan tá à ń ṣe. So Daddy Mohbad, if you really care about how this whole thing bó ṣe ń lọ, sorry o, hello, hello, ẹ fẹ́ dá sétò àbí? Ok, jẹ́ n fi yín sí speaker gbà náà. The floor is yours.
Hello.
The floor is yours. Mo ti fi yín sí speaker.
Ẹ káàsán, ẹ ṣé gan, ẹ kú ọ̀rọ̀ abiyamọ. Ọlọ́run ayé ò ní pa làákàyè yín, ẹ dẹ̀ máa mọ̀ sọ.
Àmín.
I so much love your program.
Thank you.
Ibi tẹ́ ẹ dé yẹn, bẹ ṣe ń sọ̀rọ̀ yẹn, orí mi ń dìde. Mi lè pa á mọ́ra mọ́. Àǹtí, ọ̀rọ̀ yẹn ti bàjẹ́. Ọlọ́run nìkan ló lè padà tún ṣe. Torí pọ́n máa ń pòwe kan pé amúkùn ẹrù ẹ wọ́, ó ní òkèlè ń wọ ẹ̀wò sàlẹ̀. Because ọ̀rọ̀ yẹn ti wọ fracas. Wọ́n dẹ̀ ti wú ọ̀rọ̀ kọjá ibi tó yẹ kó wú dé. Ó ti ń ta mọ́ gbá, ta mọ́ àwò, ta mọ́ oríṣiríṣi. Bàbá Mohbad, bàbá ni o, bàbá ni o. Bẹ́ẹ̀ ṣe sọ pé bá ṣe máa ń mọ̀ ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀, is a good father so far, good father so far, but wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ kan tó dẹ̀ tí wọ́n á ń tì wọ́n so ní kálukú ti ní version títí ẹ̀. Àǹtí Bukky, wọ́n ti mú ọ̀rọ̀ yẹn, àmì Bukky Jesse, ó ti mú personal, wọ́n ti wà lé ọ̀rọ̀ yẹn jù débi pé ó ti ní kàǹkàrà nínú tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. She's not perfect, Bukky herself, she's not. Bó ṣe ń dá sọ̀rọ̀ kọ́ nìyẹn. Bó ṣe ń dá sí ọ̀rọ̀ kọ́ nìyẹn. Wọ́n ti mú jù, wọ́n ti mú jù débi wọ́n ti ń ṣépè, oníkálukú ti ń ṣépè fúnra wọn, wọ́n ti wá múra wọn. Ah, àwọn èèyàn ti ń sọ fún bàbá tí pé kọ́ yé grant interview wọn náà kọ́dún tó ṣe grant just of ìtọ́ṣẹ̀ ṣe pẹ̀lú Bukky Jesse. Tẹ bá ń wá sympathy, òun ṣe bó ṣe ń wá sympathy nìyẹn bàbá, because a ti kí yín, a ti gẹ̀ yín gẹ́gẹ́ bí abiyamọ, because èèyàn ni yín. Kò dẹ̀ wọ́n dẹ̀ ní ó bà mí kò dùn mí, ẹ lè fi wé ẹni tí ò bà rárá. Ọlọ́màjà ṣòfò kí ní ọmọ jó wa, olú ọmọ, ọmọ tó ń fọwọ́ rọrí fún yín. Ah, ó dẹ̀ wá lọ bẹ́ẹ̀ yẹn. Back to ìyá Mohbad. Ìyá yẹn, ó ṣe mí láàánú pé ibi tá a ti yẹ ká bọ́gbọ̀n ìyá yẹn, àgọ̀ la bá níbẹ̀. And ọ̀rọ̀ DNA tó ń sá fún yìí, Mohbad náà ò jọ bàbá ẹ̀ o. Mohbad ò jọ bàbá ẹ̀, ìyá ẹ̀ ló jọ. Because kò yẹ kọ́rọ̀ yìí le tó yìí. Ẹ lọ ṣe DNA. Ẹ wọ̀rọ̀ Flakky àtọkọ ẹ̀ nígbà yẹn. Àǹtí, ìgbà tí gbogbo ariwo ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, Flakky lọ ṣe DNA, ó dẹ̀ shush everybody. Ọ̀rọ̀ yẹn dẹ̀ tán síbẹ̀. Ìyábọ̀ aṣeburúkú ṣe rere. Ó jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí, ìbò aṣeburúkú ṣe rere ni. Bọ̀ kákọ̀ ro nǹkan kan mọ́ Ìyábọ̀ lára pé tí ò bá ń ṣe òun tó ní kó lọ exhume òkú yẹn, àní débi tá a dé lónìí. And gbogbo èpè tó ń ṣẹ́ fún pátápátá, Ọlọ́run máa ń torí ọlá oore kan.
Ó máa ń ré ìburúkú dànù, tó máa ń sọ ọ́ di ó máa ń sọ.
Kò sẹ́ni tó máa gbé ọmọ sí nínú every one of them. Kò sí gbogbo tí ń jẹ́ ti àti kíní àti kejì àtàwọn tó ń ṣépè káàkiri náà, kò sí kankan nínú yín tó máa gbé ọmọ sí. But gbogbo yín, ẹ try láti ẹ ṣọ́rọ̀ ẹnu yín. Nǹkan tí ẹ bá ti fẹ́ kó ṣẹlẹ̀ sí yín, ẹ má máa fi lo àwọn èèyàn káàkiri.
Àǹtí, Ẹ ní láti wo fídíò, ẹ ní láti wo péjì, kí orúkọ ẹ, bọ̀bọ̀ ẹ̀ tó máa ń pè lóògùnfẹ́, I don't know his name.
Ṣé búrọ̀ láti
Tó mo fẹ́ rántí orúkọ ẹni yìí o, Láti Sinẹ́. Ìgbà tó ń rí ṣó fídíò tí ìyá yẹn ṣe, Láti ní láti máa bu ọtí sínú oògùn, tó ń sọ pé tí Ìyábọ̀ ò bá jáwó, máa jásẹ̀.
No, ṣe, ah, no, that's wrong, bro Lati. Tẹ bá ṣe irú ẹ̀, bro Lati, ó wrong.
Àǹtí,
Abiyamọ lẹ́yìn náà. Ṣẹ́rí, Àǹtí Ìyábọ̀ is not perfect o, seriously, but ó wrong. Nǹkan tí ìyá yẹn ṣe, ó wrong. Ṣẹ́rí, nǹkan tí ó yẹ kí gbogbo wa máa sọ ni pé gbogbo àwọn tó ń ṣépè yẹn kán máa fi orí ara wọn gbé pè yẹn padà, kí wá ṣe pé káwa náà máa ṣe àmì sí àdúrà.
Ibi tí tí mò ń lọ náà nìyẹn mà.
Mo wo show kan tó ti ń ṣépè fún bàbá Mohbad. Èpè tó ń ṣe yẹn, I have to reject it pé orí wọn náà ló ń lọ, but wrong, bro Lati. Tẹ bá ṣe rẹ̀, ó bad gan mẹ́.
Ẹni ó máa gbé Liam, ẹni ó máa gbé Liam náà sùn.
Ta ló sọ bẹ́ẹ̀?
Àwọn Bukky àǹkó Jesse.
Kò possible, àǹtí Bukky ò lè sọ̀rọ̀ ẹ̀. Ah.
Ìyá kinní náà, kí lorúkọ ẹ, Adébímpé. Adébímpé náà ń ṣépè tiẹ̀. Bí
Excuse me, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù.
Ẹ jọ̀ọ́.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, because àwọn tẹ́ dárúkọ wọn yìí, ah, ẹ̀mí pé JP, Madam Adébímpé aláṣọ àdúrà, ń la ẹnu wọn ń ṣépè fún Liam, ọmọ Mohbad, ọmọ Wùmí.
Ẹ lọ sí péjì wọn, kẹ́ lọ wo bó ṣe ń kọ́ káàkiri sí gbogbo àwọn interview, sí gbogbo àwọn shows.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ní fídíò yẹn, ẹ lè bá mi send ẹ, 'cause àwọn bímọ, àwọn náà dẹ̀ ní grandson, wọ́n ní grandchildren tí mi rò bóyá ó máa ti ẹnu wọn jáde. Madam, mummy, mummy, ó dàbí pọ́n parọ́ mọ́ yín bí báyìí o, 'cause mi ò jẹ́ believe ẹ̀. Àgbàlagbà ní, abiyamọ ní yín, ẹ bímọ.
Torí pé ẹ̀ ń gbèjà Lizzy, ẹ̀ ń sọ pé ẹnìkan máa fọwọ́, ẹnìkan máa
Kò possible. Kò possible, wọn jẹ́ sọ̀rọ̀ torí olórí burúkú ẹ̀dá lẹni tó máa máa wo ọmọ lọ́mọ ṣùṣù, tó máa máa ṣépè fún. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń ṣépè orí burúkú káàkiri orí Facebook yìí tí ẹ̀ ní ẹ̀rí dájú, gbogbo bí ẹ ṣe ń ṣépè yẹn, orí ọmọ yín, látòrí àkọ́bí yín lórí àgbígbẹ̀yìn, bó ṣe máa máa ṣe mọ́ wọn lára nìyẹn. Ó jẹ́ Liam jẹ́ ọmọ Mohbad, kò jẹ́ ọmọ Mohbad, kò mí wípé kéèyàn ṣépè fún ọmọ yẹn. Ah ah. Ó jẹ́ ọmọ Mohbad, kò jẹ́ ọmọ Mohbad, kò deserve pé kọ́mọ yẹn kú. Madam JB, tẹ́ bá, ah, mo jẹ́rìí yẹn, ẹ̀jẹ̀ ṣerú ẹ̀ ní, ah, ẹ̀jẹ̀ ṣerú ẹ̀ mà.
Ẹ jọ, ṣé ó ti wá, ṣé o gbogbo bó ṣe ń ṣe yẹn, ṣọ́rọ̀ yẹn lè níyànjú bẹ́ẹ̀ yẹn? Àbóníkálukú kọ́ ló máa wá fẹ́ máa cover shit tiẹ̀ mọ́lẹ̀ ni? Oníkálukú ló máa fẹ́ máa cover ara ẹ̀ náà. Oníkálukú ló ti wá ní team ẹ̀ lórí ọ̀rọ̀ tó yẹ kí gbogbo wa, gbogbo ayé, tí gbogbo èèyàn lè sùn. Oníkálukú, gbogbo yín dẹ̀ ń gba monetization, gbogbo yín ń gba star lórí ọ̀rọ̀ yìí. So ìgbà wo lè pé yẹn ò ní padà sí yín lórí?
Ó di dandan, ó di dandan, ó di dandan.
Ẹ̀ ń gba star, ẹ̀ ń gba ìgbà wo ìgbà ẹ̀ ń sọ pé Ìyábọ̀ chase cloud tó ń to chase cloud, bàbá Mohbad ń fòkú ọmọ ẹ̀ pawó. Iṣẹ́ ẹ̀yin náà tẹ̀ ń tan kámẹ́rà tó ń fi star sí orí kíní yín, ṣé ẹ̀yin náà ò fi Mohbad àbí tẹ̀ bá táìtì ọ̀rọ̀ yín sí Mohbad, èèyàn mélòó ló fẹ́ wò? Gbogbo yín ẹ ti wá múra yín tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ, àwọn family yẹn, wọ́n ti da gbogbo ọ̀rọ̀ yẹn rú. Opinion tèmi nìyẹn o. Ọ̀rọ̀ yẹn ò dẹ̀ lè níyànjú lórí òkòrí tàtàdé, torí Nàìjíríà la wà. Ọ̀rọ̀ yẹn ò lè níyànjú. Gbogbo àwọn tó kàn ń ṣépè yẹn ni kó lọ wà very careful, torí kọ́ ṣẹ́ ohun tó lè gbé. Gbogbo wọn dẹ̀ ti bímọ. Àwọn àgbàlagbà náà tó dẹ̀ ń gang fight torí kọ́ ń gbèjà ẹnìkan, kọ́ rántí pé wọn ò ṣépè fún wọn nítorí ọmọ wọn, nítorí ọmọ ọlọ́mọ ló ṣe ń ṣépè fún yín o. Ìyẹn àwọn ìyá Kẹsẹ̀tì, àwọn Adébímpé àǹkó, kọ́ rántí.
Ẹ dúró, ìyá Kẹsẹ̀tì ṣáà ti padà dé ni?
Èyí tó yìí sọ yẹn náà ni mò ń sọ̀rọ̀ yẹn lórí mà.
No, Mo ṣe bá ti lọ nígbà ọ̀rọ̀ Bukky, mo tún ní Bukky, mo ṣe bá ti lọ nígbà ọ̀rọ̀ Lizzy Anjorin yẹn ni.
Wọ́n ti padà dé lẹ́nu ijọ́ mẹ́ta.
Ìyá Kẹsẹ̀tì, ẹ kàn máa ń gbogbo nǹkan lẹ́yìn máa ń dàrú ti yín. Grandma, ẹ lọ sinmi jọ. Ah, Àgbáyé ò tó lórí o, ẹ má bínú o.
Àǹtí, opinion ti tèmi, gbogbo àwọn gbogbo àwọn àgbàlagbà yẹn.
Ìyá Kẹsẹ̀tì, ẹ tún ti dé from the pit of hell, ẹ tún ti dé padà. Mummy Kẹsẹ̀tì, ẹ tún ti dé padà from the pit of hell.
Opinion tèmi mà.
Ta ló resurrect yín? Ta ló gbé yín jáde, màmá? Ẹ padà síbi tẹ́ ẹ ti ń bọ̀. Àgbáyé ò tó lórí, excuse me to say. Ẹgbẹ́ tí àyàn kúrẹ́, àǹtí, ẹ má bínú jàre, máa sọ̀rọ̀ yín lọ.
So kí gbogbo àwọn àgbàlagbà yẹn, nítorí pé ẹ fẹ́ gbèjẹ́ yìí nìkan, kẹ́ ẹ rántí pé wọn ò ṣépè fún yín nítorí àwọn ọmọ tó tòbó yín jáde. Àwọn ọmọ tí yín ò gbé yín lẹ́mìí gbóná bọ̀, torí pé Lizzy in particular, kí n má pẹ̀pẹ̀ sọ̀rọ̀, nítorí pé ẹ fẹ́ gbèjà Lizzy lọ ṣe ń ṣépè fún yín, nítorí àwọn torí Lizzy lọ ṣe ń ṣépè fún yín. Ẹ wá ń fi òkú Mohbad kẹwọ́, gbogbo yín wá ń fòkú Mohbad kẹwọ́, ẹ wá ń gbéra yín ṣépè. If it is truly ẹ jẹ́ gbogbo àgbà gidi, gbogbo wọn pátápátá àtàwọn Esabod and co, tí gbogbo wọn bá jágbà gidi, ó yẹ kó pẹnu pọ̀ pé justice làwọn fẹ́. Kò ṣe pé kó ní kálukú wá mú version, kẹ máa wá máa lo advantage yẹn, kẹ máa ṣépè, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àgbàlagbà ní àwọn kọ́ṣe wo la fẹ́ máa wò lára yín? Màmá JP tó lọ, ṣe wọ́n fi wọ́n joyè, ṣe bọ́ lọ JP, ṣé ẹ̀kọ́ tó kọ́ ní JP tó lọ nìyẹn ni? Jerusalem tó lọ nìyẹn ni? Ẹ́ ṣé ẹ̀kọ́ tó kọ́ nìyẹn, sis? Ṣé ẹ̀kọ́ tó kọ́ nìyẹn ní Jerusalem tó lọ? But torí ẹ fẹ́ gang fight, ẹni fẹ́ wá justice, ẹ wá máa ṣépè, ẹ máa take advantage, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ti dàrú, ó ti dàrú, àǹtí, ó ti dàrú. Bàbá Mohbad ni mo máa kí pé Ọlọ́run á rọ̀ wọ́n lẹ́kún, á bu òróró òtura síbi tí ọ̀rọ̀ yẹn ti ń ta wọ́n lára lágbára Ọlọ́run. Bọ́ ilé àjẹ́ lẹ́sìn fún gbogbo àwa tó kù, kọ́lọ́run jẹ́ ká lè kẹ́kọ̀ọ́.
Àmín, àmín.
Kọ́lọ́run jẹ́ ká lè kẹ́kọ̀ọ́ lórí ẹ̀.
Àmín.
Ọ̀rọ̀ yìí ó ti dàrú ipe wọ́n tún fẹ́ padà lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat yẹn, ẹ̀pà òbóró máa ń tí gbogbo wọn ti ń sáré, oníkálukú dẹ̀ ń lo upper hand, ọwọ́ dẹ̀ jura wọn lọ.
Wọ́n jura lọ.
Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan ló lè, Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan ló lè jẹ́ kọ́rọ̀ yìí níyànjú. But people are using Mohbad case, wọ́n lo advantage yẹn fi da ọ̀rọ̀ yìí rú in particular. Àwọn yẹn gọgọgọgọgọ ló lórí burúkú, wọ́n lo ọ̀rọ̀ Mohbad láti fi da gbogbo ọ̀rọ̀ rú. But ẹ tọ kámẹ́rà, ẹ wá tag àwọn tí ò yẹ kẹ́ tag, ẹ máa gbé wọn ṣépè.
Àwọn èèyàn Àǹtí, ẹ jọ, ẹ hold on ma.
Àwọn kan á fojú sunkún ọmọ.
Àǹtí, ẹ hold on ma. Àwọn èèyàn ń sọ ń bì báyìí, wọ́n ní pé JP, wọ́n ní pé kò bú, kò sọ̀rọ̀ sí Mohbad, I mean sí Liam. Wọ́n dẹ̀ ní wípé àǹtí Bukky náà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ máa lè send àwọn fídíò yẹn sí mi?
Ẹni wọ́n sọ pé kí ni mà?
Wọ́n sọ wípé yes, pé wọ́n ẹ̀ JP, Madam Adébímpé Aláṣàdúrà, wọ́n ní pé wọn ò bú Liam.
Ọ̀ bú Liam?
Yeah.
Ó dáa, tó bá sọ pé ọ̀ bú Liam, èmi á send ẹ̀ sí i.
Ẹ jẹ́ kí n rí, cause èmi ti èmi ti ń gbẹ̀rí wọn jẹ́, cause ó láwọn kan tí mo mọ̀ pé ah, wọ́n wà sensitive lórí ọ̀rọ̀ ọmọ.
Táwọn bá sọ pé àwọn ò bú Liam, èmi á send ẹ̀ sí i.
Àǹtí Bukky, mo mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ ọmọ báyẹn, ó máa, àǹtí Bukky máa ṣẹnu kù, and the JP náà, grandma ni wọ́n, ah, ah, wọn ò jẹ́ ṣerú ẹ̀.
Ṣé gbogbo ẹdún náà, àǹtí mà, ṣé gbogbo ọyàn táǹtí Bukky wá ń kó síta yẹn, ṣé òun lọ́ lọ fi exhume òkú yẹn?
Ọyàn wo?
Gbogbo èpè, gbogbo ọyàn tó máa ń kó síta, tó máa ń pariwo pé pepper soup làwọn, ṣé pepper soup wọn lọ́ lọ fi exhume òkú?
No, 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 don't say that, don't say that. Ẹ mọ̀ pé everybody ló ní techniques tí wọ́n fi máa ń ṣe ń gbé ọyàn síta ni ṣe bí, àbí? I don't understand.
Bó ṣe máa ń kó ní irọ́ kó irọ́, bó ṣe máa ń kó yẹn ní bra tó máa ń lò fi kó yẹn lèmi ń sọ.
That's a body shape. That's a body shape, and it's beautiful in my own opinion. It's beautiful.
Ẹ̀mí ò ní kò beautiful, but ṣé gbogbo action wọn yẹn, ṣé òun lọ fi exhume òkú yẹn?
It doesn't matter. Ṣẹ́rí, nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo fẹ́ jẹ́ kí I understand ìkíní kan.
My mommy.
Nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ má jẹ́ ká play favourite game. Àǹtí Ìyábọ̀, mo like wọn, bọ̀ wọ́n máa ń dọwọ́ rú tẹ́ bá fẹ́ kí n là á mọ́lẹ̀.
Mo sọ fún yín mà, mo ní àṣe burúkú ṣe rere, èmi náà sọ bẹ́ẹ̀ fún yín o. Gbogbo wọn ní favourite mi o, mo kàn bá àṣe burúkú ṣe rere ni mo sọ mà.
Tán bá ní wípé kémi náà Mo get yín mà, mo get yín mà. Ó dàbí pé mi àti yín ti sọ̀rọ̀ rí, àbí?
Bẹ́ẹ̀ni.
Tọ̀rọ̀ dàbí pé voice yín sound familiar. Ṣé rí, mo fẹ́ jẹ́ kẹ́ understand kinní kan. Tí àwa náà bá fẹ́ dú ẹ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí bá fẹ́ dú ẹ̀ lórí, Tí n bá fẹ́ ní pé kí n analyse àwọn àṣìṣe Àǹtí Ìyábọ̀, èmi máa sọ wípé Àǹtí Ìyábọ̀ mọ̀ọ́mọ̀ bọ́ síta, ọmọọmọ gẹ ọmọọmọ pariwo justice for Mohbad because she is trying to nail Naira Marley. Àwa náà máa sọ bẹ́ẹ̀ wípé torí pé Àǹtí Ìyábọ̀ fẹ́ nail Naira Marley. Ìgbà tán bá ti rí mọ̀ wípé yes, wọn ò rí evidence, ó possible kó wá jẹ́ pé reason yẹn tí Àǹtí Ìyábọ̀ ṣe wá fọwọ́ lé wọn, tó yẹ pé Àǹtí Ìyábọ̀ wá ń catch cruise. But I won't say that, but we can also dwell on that. Ọ̀rọ̀ bá bọ́rọ̀ wa ṣe máa ń ṣe lórí Facebook, orú ọ̀rọ̀ ẹ̀yẹ kan ṣoṣo yẹn, a máa long ẹ̀, ó máa gùn gan, ó máa gùn gan.
Ṣé wá, àǹtí mà, ṣe rí pẹ̀lú gbogbo bó ṣe wá ń ṣépè tó ń dọ̀rọ̀ irú yìí, wọn ò ní rí Ìyábọ̀ gan mú ibi tó yẹ kó ti rí mú, torí nǹkan fẹ́ defend ara ẹ̀.
Definitely, everybody will defend themselves. Ó normal.
Yes, so wọn ní pẹ̀lẹ́ la fi ń pàmùkùrù pẹ̀lẹ́. Ah, ó ń ṣe girigiri lọ́rọ̀ máa fi níyànjú, because ìgbà míì gan wà gan, ẹlòmíì báyìí, ẹlòmíì á ti fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀ tán, tó bá ń wò ó ràn tó yẹ kó máa da tọwọ́ ẹ̀ lẹ̀, tó ń ṣe pé bóyá pẹ̀yìn náà kàn ń lo bọ́ǹbù padà, òun náà wá nǹkan míì ṣe náà. Òun náà wọ èpè yẹn ti pọ̀ jù fún, èpè yẹn ti pọ̀ jù fún bàbá Mohbad. Kí ló dé? Káfọ̀rọ̀ èpè yẹn ti pọ̀ jù. Ẹ máa ṣépè fún bàbá yẹn, máa kí lẹ fẹ́ yẹ kó tún ṣe? Àǹtí, ọ̀rọ̀ yẹn ó kù sọ́wọ́ Ọlọ́run o. Opinion tèmi nìyẹn o.
Ọlọ́run máa bá wọn yanjú ẹ̀, ṣe get bó wà lọ́wọ́ àwọn èèyàn náà.
Àwọn alọ́ba family kò try.
Ó wà lọ́wọ́ Every one of us wa.
Àwọn alọ́ba family.
Ọ̀rọ̀ yẹn wà lọ́wọ́ every one of us, seriously, everybody, gbogbo wa, àti speaker wa àti bloggers o. Ẹ jẹ́ ká gbé personal feelings wa, ká gbé sí ẹ̀gbẹ́, because it's not needed now, it's not even important, kò necessary nísìnyìí. The focus should be on getting justice for Mohbad. Tó bá jẹ́ pé yes, he was killed, we should get to the root of it. Tó bá sọ wípé yes, wọ́n need the DNA, kàn get the DNA. Tó bá sọ wípé yes, kéèyàn kan sọ̀rọ̀, kẹ́ni yẹn sọ̀rọ̀. Téèyàn dẹ́ bá sọ̀rọ̀, tó lọ sọ wípé yes, wọ́n grant interview kan lánàá pé yes, ẹ wo.
PA bàbá Mohbad, àǹtí, PA bàbá Mohbad tún ti jáde lé ní àbá náà sìn.
Mi ò tí ì rí. Tí mo bá ti rí, màá ní mo ti rí.
PA bàbá tó ẹ mọ̀ ó mú eré bọ̀bọ̀ yẹn tó náà ní PA bàbá Mohbad, mo tún fọ́ pé èwo tún lè lè oníkálukú ń ṣọ́ ohun ara wọn ni. Kàrímọ́ náà ń ṣe wèrè tiẹ̀, PA bàbá Mohbad náà jáde, òun náà ní ẹ kò yẹ kó ń bọ́ ta o, but I have one or two things to say and all that. Ah, ẹ wo me, I don't know for them o, honestly, because tó bá kàn ṣe pé bọ̀bọ̀ yìí tí ò jẹ́ káwa èèyàn sùn ní, mi ò mọ̀ fáwọn family yẹn. Gbogbo nǹkan tó wá sọ yẹn, court lẹ ti ní ìdẹ̀, kò ń ṣe afẹ́fẹ́. Táwọn afẹ́fẹ́ bá tún gbóní kálukú á tún twist ẹ̀, àkútẹ̀ wá tún analysis àbí kí ló máa ń pè?
Analysis.
Analysis sọnù tó máa ń ṣe yẹn. Tẹ́lẹ̀ mi ò ṣe analysis lórí ọ̀rọ̀ ayé ẹ̀. Tẹ́lẹ̀ mi bá ti pa kámẹ́rà yẹn báyìí, kò tún ní life mọ́. Top up, a máa fún yín star lórí ọ̀rọ̀ òkú ọmọ lọ́mọ. Ah, ó lágbára o. Ẹ̀dẹ̀ ń gbà, ẹ̀dẹ̀ náà kan ń chase kínní kan, ẹ̀yìn náà dẹ̀ ń gbà. Ṣé kò yẹ kẹ́ pa kínní star yẹn, àbí kò ṣeé pa ni?
Ṣẹ́rí, àtúnṣe ni kí gbogbo wa wá. Bàbá Mohbad, that's the reason I'm also calling out on him. Ẹjọ́, ẹ̀yin tí ẹ bá mọ handle tí Daddy Mohbad tán lò lórí Facebook, ẹ tag, ẹ tag. Ọmọ làwa náà jẹ́ sí wọn. Daddy Mohbad, ẹ jọ̀ọ́, enough is enough. Ẹ yé grant interview tí ò sí mọ́. Interview yín, it is not needed on social media.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà.
Ẹ lọ jẹ́ kí ẹ̀yin
Òun kọ́ ló ní kọ́mọ yẹn rí justice. Àwọn èèyàn wá ń tì wọ́n pé kọ́ má dákẹ́. Àǹtí, àwọn èèyàn wá ń tì wọ́n, ẹ má dákẹ́, stay on your ground. Ṣé òun ló fẹ́ lò? Ṣé interview yẹn ló fẹ́ lò ní kóòtù ni? Àbí ẹ kàn ń sọ̀rọ̀ sáwọn èèyàn lẹ́nu láti tún máa fi take advantage yín? Ṣé interview yẹn ló fẹ́ lò ní court? Àbọ̀ possible kò yẹ kóun ló fẹ́ lò ní court ní, àǹtí?
Yeah, that's what we're trying to say. Nǹkan tá à ń sọ náà nìyẹn. And that's what we're saying.
Òun ló nà
So ẹ̀yin tí ẹ bá mọ handle Daddy Mohbad, ẹ jọ̀ọ́, ẹ bá wa tag wọn. Daddy Mohbad, ẹ gbìyànjú ṣẹ́rí ọmọ náà làwọn náà jẹ́ sí yín. A tó correct yín, a tó bá yín sọ̀rọ̀, àmọ́ Daddy, èmi personally mo ń kí yín kú iṣẹ́, iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe lórí Mohbad, tẹ́ ẹ ṣe lórí àwọn ọmọ yín. Ọlọ́run ní jẹ́ kí ẹ rí irú eléyìí tó ṣẹlẹ̀ yìí, ẹ ní rírú ẹ̀ mọ́. Àmọ́ sà, màá fẹ́ kí ẹ̀yin gan kẹ́ ẹ jókòó. I know it's not easy téèyàn bá mọ̀ lọ́wọ́, kéèyàn ní peaceful moment, kéèyàn lè take straight at times, tó dẹ̀ jẹ́ yí pé àwọn tá à ń wí yìí, anyone tó bá fẹ́ take advantage èèyàn, ó máa kò ní fúnyàn ní breathing space. Ṣé get? So èmi ìbá bẹ̀yìn sà pé any tools tẹ́ bá ní dání, any evidence tẹ́ bá ní dání, èèyàn ò kí front ẹ̀ láì bá èèyàn ò kí front ẹ̀ síwájú báyẹn. Even Daddy Mohbad, ẹ jẹ́ kí n sọ kíní kan tí ò bóyá wọn ò sọ fún yín sà. Even tó bá jẹ́ ọ̀rọ̀ court, tó bá jẹ́ pé court gẹ́lẹ́ ti ń sọ ògbó eléyìí, Daddy Mohbad, ó láwọn information kan tó jẹ́ pé èèyàn sì máa ń hold, téèyàn máa jẹ́ kí opponent kó da gbogbo tọwọ́ ẹ̀ sílẹ̀. Èèyàn máa jẹ́ kí opponent kó da gbogbo ti ọwọ́ ẹ̀ sílẹ̀. Ẹ̀yin lẹ́lẹ́ ní èdè justice, ẹ jẹ́ kí ẹ kọ́kọ́ máa wòran náà, ẹ jẹ́ kí ìjọba ṣe investigation wọn. Tí ìjọba ò bá wá mú nǹkan kan jáde, ẹ máa máa fún wọn lẹ́yìn kọ̀ọ̀kan báyìí. Card one, ó yá, defend it. Card two, ó yá, defend it. Card three, ó yá, defend it. Èèyàn ò kí da gbogbo ẹ̀ sílẹ̀ gbúrúgbúrú. Daddy Mohbad, ìjẹ́ yìí mọ̀ wípé ìwé rẹ̀ ṣe ń da gbogbo ẹ̀ sílẹ̀ gbúrúgbúrú lórí Facebook, lórí íńtánẹ́ẹ̀tì yìí, nǹkan tó fi mọ weak point yín nìyẹn. Àwọn kọ̀ọ̀kan máa máa dìde, máa máa bá yín pé, "Ah, ó yẹ kó sọ báyìí, ó yẹ kó ṣe báyìí, ó yẹ kó ṣe báyìí, ó yẹ kó ṣe báyìí." Mo mọ̀ pé àwọn èèyàn náà ló máa sọ pé kẹ́ ẹ ṣe tribute fún, but I won't say anything on that because gbogbo wa la máa ń mọ bá ṣe máa ń, either we are hungry or we are depressed. Ó ní bí gbogbo wa ṣe máa ń dùn nǹkan. Ẹlòmíì, ó lè jẹ́ pé through singing ló fi máa get healing ẹ̀. So that one, I won't blame you, but there are people tó yẹ pé yes, àwọn tó sọ wípé kẹ́ ẹ ṣe tribute yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn náà ló lọ ń release information síta pé ẹ fẹ́ kí Marlian record pé kó sàn yín. Ṣé get? Tá máa sọ wípé yes, ẹ fẹ́ kí Marlian record kó sàn yín, àbí ṣé ẹ get báyìí? Ó possible. Wọ́n máa máa gbá yín síwájú, wọ́n máa máa gbá yín sẹ́yìn tí ò rẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹ bá lọ́ọ̀yà yín sọ̀rọ̀, ẹ bá àwọn family yín sọ̀rọ̀, elétẹnu ẹ bá bò láàrin wọn ni o. Ẹ bá àwọn tó wà educated nínú àwọn family yín, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ kó mọ̀ gbogbo yín. Ẹ hold family meeting, ẹ hold meeting pẹ̀lú àwọn ọmọ yín, pẹ̀lú àdúrà àti gbogbo àwọn ọmọ tẹ́ bí pátápátá. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ní ohun tí Mohbad bá mi sọ ní kó tó di pó jáde láyé, ohun tó sọ ní bá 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 ló sọ, ohun tó jù mí rí ní bàbá Mohbad. Tẹ́ bá ṣerú ẹ̀, ẹni kálukú máa máa fún yín l'opinion tiwọn. But ṣe rí anybody tó bá ti lè advice èèyàn wípé yes, ariwo lèèyàn fi lè yanjú nǹkan, ẹni ò nífẹ̀ẹ́ yàn, ẹni ò nífẹ̀ẹ́ yàn.
Thank you. Thank you.
Anybody tó bá ti lè sọ wípé yes, ẹ dá sí rọ, ẹ dá sáriwo, ó yẹ ká ẹ ti mọ̀ wípé ẹni yẹn ò fẹ́ kẹ́ ẹ rí ìdàtú yẹn.
Ṣé òun ló ọ̀rọ̀ ẹ̀ fẹ́ fi níyànjú ni àbọ̀ ń dákun?
Tátú nìyẹn.
Kí ló rú ẹ, Lizzy àbí kí ló ń pè?
Ṣé Lizzy Anjorin?
Ẹ̀wọ̀, ẹ gbàgbé, ẹ gbàgbé Lizzy jàre, ẹ gbàgbé Lizzy.
No na mo kàn tún bẹ́ẹ̀ ṣe wọ́n bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn sì máa ni mo ṣe bí mo ṣe tún rántí pé ṣé gbogbo ariwo tó ń tì yẹn, ṣé òun lọ́rọ̀ ẹ̀fẹ́ fi ní àbóhùn láyé ẹ̀fẹ́ fi settle lọ́sọ̀ kí má dákẹ́, má dákẹ́, má dákẹ́, sọ̀rọ̀ síta yẹn lọ́rọ̀ fẹ́ fi níyànjú. Àbí ǹgbà tí Mohbad sọ̀rọ̀ síta, ta ló dúró tì ń gbà yẹn? Ta la rí gbà tó pariwo tó ṣe fídíò? Ta la rí gbà yẹn tó dúró tì?
It is well. It is well. Thank you so much, Eshi. Is that all you have to say? Ah. It is well. So, guys, I just have to go. Well, kini it is so jàre. I have to go, guys. So, àti kíní àti kejì, if you guys really care about getting justice for Mohbad, kì í ṣe kẹ́ bá bára yín jà o, kì í ṣe kẹ́ ṣépè o, èpè ò ṣe kò bójú mu. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń ṣépè òṣì káàkiri, bépè yẹn bó ṣe kéré tó, bó ṣe tóbi tó, orí elépè lè gbé yín lọ. Ó dìgbà kan náà. Bye bye.